Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé ṣó yẹ kí àwọn ìyá tí wọ́n bá bá ọkọ wọn jà, tí ọmọ dẹ̀ wà ní àárín wọn, ṣó yẹ kí wọ́n má yẹ kí àwọn ọmọ yẹn rí bàbá wọn? Ní ìmọ̀ràn tèmi, kò yẹ kó rí bẹ́ẹ̀, because tí èèyàn bá bá ọkọ ẹ̀ jà or anybody tí èèyàn ní relationship pẹ̀lú ẹ̀, tí ọmọ dẹ̀ wà láàárín yín, tí ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì ò wọ̀ mọ́, ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì ni kò wọ̀, kì í ṣe ọ̀rọ̀ bàbá àbí ìyá àti àwọn ọmọ. Kò yẹ kí ọkùnrin ṣe bẹ́ẹ̀, kò dẹ̀ yẹ kí obìnrin ṣe bẹ́ẹ̀. Ó yẹ kí obìnrin jẹ́ kí àwọn ọmọ ọkọ òun tí ó bí àwọn ọmọ yẹn fún kó rí bàbá wọn. Kò yẹ kí a máa fẹnu bà ti bàbá wọn jẹ́, because a lot of times a máa ń gbàgbé pé in our relationship, àwọn ọmọ wa, wọ́n rí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí wa. A ní láti máa rojọ́ fún wọn pé, "Ah, bàbá yín ṣe báyìí àbí ìyá yín ṣe báyìí." Tó bá wà ní kékeré, wọ́n lè má mọ reason tí a fi fira wa sílẹ̀, but àwọn ọmọ tó bá ti wà ní even primary school, wọ́n ti gbọ́n, wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. So kò necessary pé tí àwọn ẹ bá ní àwọn fẹ́ lọ rí bàbá wọn, ká má yẹ kó rí wọn àbọ̀n fẹ́ rí ìyá wọn, especially àwọn ọmọkùnrin. Ó ṣe kókó, ó ṣe pàtàkì kí bàbá àwọn ọmọ ọkùnrin kó wà ní life wọn, because nǹkan tí àwọn obìnrin lè kọ́ ọmọkùnrin ó kéré sí nǹkan tí bàbá wọn máa kọ́ wọn, vice versa náà. Kò yẹ kí ọkùnrin hold àwọn ọmọ ẹ̀ hostage pé wọn ò lè rí ìyá wọn. Ẹ jẹ́ kí àwọn ọmọ yẹn decide. Then tí ó bá jẹ́ pé either of the parents wọ́n wà toxic, ẹ lè gbéra yín lọ sí court. Court á ṣe visitation rights fún yín, bóyá weekend ló máa máa rí ìyá o, bóyá weekend ló máa máa rí bàbá, wọ́n á ṣe. But kò dáa kí ọmọ kó má lè rí àwọn parents ẹ̀ nítorí pé àwọn méjèèjì ń jà lọ́wọ́. Kò sí nǹkan tó kan àwọn ọmọ wa pẹ̀lú ìjà wa. A lot of obìnrin tó bá fi ọkọ sílẹ̀, especially àwọn obìnrin, a máa ń hold àwọn ọmọ hostage pé tó bá ti fẹ́ mi, ò lè rí àwọn ọmọ ẹ̀. Ó wrong. Then èèyàn fi tipátipá fẹ́yàn. Nǹkan tí èèyàn bá fi tipátipá mú kò kí ń rọ̀yàn ní ọrùn. Èèyàn ò lè fi tipátipá sọ fún èèyàn kò nífẹ̀ẹ́ èèyàn, àfi tó bá wù ú látọkàn ẹ̀, because at the end of the day, ẹ máa pa fira yín sílẹ̀ náà ni. So therefore, kò yẹ kí obìnrin máa hold àwọn ọmọ ẹ̀ hostage. Or àwọn obìnrin míì, movie kan báyìí tí mo wò láìpẹ́ yìí, á pe ọkọ ẹ̀ pé àwọn ọmọ òun gbóná o, ẹ̀ ó ń ṣòtútù o, kò jẹun, tó rántí divorce. Bàbá yẹn á gbéra, ó máa drive 2 hours. Ìgbà tó máa débẹ̀, á rí i pé kò sí nǹkan tó ṣe ọmọ yẹn. Obìnrin yẹn á ti wẹ̀, á ti wọ negligee, á ti fi perfume sára, because ó sì fẹ́ ràn man yẹn, ó sì fẹ́ kí man yẹn fẹ́ òun. Man yẹn dẹ̀ sọ pé òun ò fẹ́ mọ́, pé òun ò love ẹ̀. Èèyàn ń fi tipátipá sọ pé kíyàn love yàn. Then ọ̀rọ̀ yẹn dàbí a girl crying wolf ni. Ọjọ́ kìíní kọ́ máa bọ̀, wolf ti fẹ́ pẹ́, wọ́n á débẹ̀, wọ́n á rí i pé kò sí nǹkan kan. Ọjọ́ kejì, tó bá di ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, wọn ò ní lọ mọ́. Bó ṣe wà nìyẹn. Tí obìnrin bá ń pe ọkọ ẹ̀ ní gbogbo ìgbà pé ọmọ òun sick o, ó ń gbóná, ó ń sunkún, ó fẹ́ rí bàbá ẹ̀, tí bàbá yẹn dẹ̀ débẹ̀ torí pé nǹkan míì ni ó fẹ́ kóun wá ṣe, ìjọ́ tí ọmọ yẹn bá wá sick, tí kò bá wá wá, kó má bínú. Torí therefore, kò yẹ kí obìnrin máa hold àwọn ọmọ ẹ̀ pé wọn ò lè rí bàbá wọn, or kí wọ́n máa ṣépè fún bàbá àwọn ọmọ ẹ̀. Èpè kéékèèké ló máa ń di ńlá. Ẹ yẹ ká lè máa fi gbogbo nǹkan tí èèyàn bá ṣe fún wa, ká máa fi sọ́wọ́ Ọlọ́run. Kò rọrùn láti sọ, but kí ni èpè fẹ́ ṣe? Àìmọye ọkùnrin tí mo ti rí tó yẹ pé Ọlọ́run má yẹ kí èèyàn ṣi ọkùnrin fẹ́, tó yẹ pé èpè tí àwọn obìnrin tó ń kọ ọmọ sí lọ́wọ́ ti ṣẹ́ fún wọn ni, ó yẹ kó tiẹ̀ ti kú tipẹ́tipẹ́. So therefore, ẹ yẹ ká fi gbogbo nǹkan sọ́wọ́ Ọlọ́run. Ẹ má yẹ ká hold àwọn ọmọ wa hostage pé tí wọ́n bá fẹ́ wa, wọn lè rí àwọn ọmọ wọn. Ẹ yẹ ká àwọn ọmọ wọn kó rí bàbá wọn, kó rí ìyá wọn. Ó ṣe kókó, ó ṣe pàtàkì ní life àwọn ọmọ yẹn. The only way tí a fi lè sọ pé kí àwọn ọmọ wa kó má rí spouse wa ni pé Maybe they are toxic. Bóyá tí àwọn ọmọ yẹn bá lọ síbẹ̀, wọ́n máa ń neglect àwọn ọmọ yẹn, àbí alcoholic fathers. Àwọn míì, wọ́n ti abandon àwọn ọmọ wọn. Let court decide for us. Ẹ yẹ ká gbé ra wa lọ sí court and the court will decide pé, ah, time báyìí ni kí àwọn bàbá àbí ìyá kó wá wo àwọn ọmọ wọn. Jẹ́jọ́ tí àwọn ọmọ èèyàn bá ń ṣe kan, even though ó máa ń bíyàn nínú kí èèyàn dá nìkan raise ọmọ, kó wá di ijọ́ wedding àbí ijọ́ graduation kí àwọn spouse wọn máa dagbádá bọ̀. Ẹ jẹ́ kó dagbádá wá. Karma ó await gbogbo irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Àwọn then àwọn ọmọ wa, wọn kì í ṣọ̀dẹ̀ o. They are not stupid at all. Wọ́n rí gbogbo nǹkan tí a go through pẹ̀lú àwọn ọkọ wa, wọ́n dẹ̀ rí gbogbo nǹkan tí a go through pẹ̀lú àwọn ìyàwó wa. So wọn ò lè kó yán wa kéré níjọ́ tó bá ń ṣe ayẹyẹ. You are just there to represent, to be a bench warmer, but ẹlẹ́ni ẹlẹ́ni, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe níjọ́ ìyẹ wa. O ò ṣe síbẹ̀, o ò jẹ́ níbẹ̀ ni. So ọkùnrin tó bá fi àwọn ọmọ ẹ̀ sílẹ̀, tí ò wá ní ojú tì, níjọ́ tó àwọn ọmọ yẹn bá fẹ́ ṣe ìyàwó tó ń dagbádá bọ̀, it's left for him. Obìnrin míì náà tó lójú tì, tó dá àwọn ọmọ sílẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀, níjọ́ táwọn ọmọ yẹn bá ń ṣe graduation, á gbé gèlè gẹ́ngẹ́. Níjọ́ tó bá ń ṣe ìyàwó, á gbé gèlè gẹ́ngẹ́, á máa bọ̀. It's left for her. Karma awaits irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. But for èmi personally, kò yẹ ká máa sọ pé torí pé a fẹ́ ọkọ wa mọ́, ká má yẹ kí àwọn ọmọ wa kó rí ọkọ wa. Àwọn míì tiẹ̀ tún wá ṣe kínní, tí wọ́n bá divorce ọkùnrin, especially àwọn obìnrin ni, wọ́n máa divorce gbogbo family ọkọ wọn ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Èèyàn ò lè nílé ìyá kó má nílé bàbá. Ẹ má jẹ́ kó jẹ́ pé torí pé ẹ ti bọ́kọ yín jà ń sìn, ẹ dẹ̀ bá gbogbo family ọkọ yín jà. Likewise obìnrin, ọkùnrin náà, torí pé o ti báyàwó ẹ̀ jà ń sìn, kò yẹ kó sọ pé o ò fẹ́ rí family ìyàwó ẹ̀ mọ́, o ò fẹ́ kọ́ ní relationship pẹ̀lú ọmọ ẹ̀. It's very wrong. Ẹ má yẹ ká hold àwọn ọmọ wa hostage pé ẹ̀ tó bá ṣe báyìí, wọn ò ní ṣe báyìí. No, let them decide for themselves. They are not deaf, they are not blind. Wọ́n rí gbogbo nǹkan tí gbogbo wa ń go through ní relationship wa. Wọ́n lè má lè sọ̀rọ̀ torí culture wa, torí ìbẹ̀rù, respect wọn ní fún wa, but they can see. Wọ́n mọ ẹni tó jẹ́ pé ó ṣe dáadáa nínú marriage wa, wọ́n dẹ̀ mọ ẹni tí kò ṣe dáadáa. Wọ́n mọ ẹni tó jẹ́ pé is always there for them, because àwọn parents míì, ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin, they are just figurehead. Kò sí nǹkan tó ń ṣe fáwọn ọmọ wọn. They are selfish, self-centered, tara wọn nìkan lọ́mọ. I've seen a lot tó yẹ pé ọkùnrin ó máa dá nìkan raise àwọn ọmọ yìí, obìnrin yẹn máa wà níbẹ̀, kò ní kọ báyẹn sílẹ̀, but kò ní ní nǹkan kan tó fẹ́ ṣe pẹ̀lú àwọn ọmọ yìí. And likewise obìnrin náà, obìnrin mi náà ló máa dá nìkan raise àwọn ọmọ yìí, ó dẹ̀ wà nílé ọkọ, ọkùnrin yẹn wà níbẹ̀ bí figurehead, but kò ní ṣe kankan fún ìyàwó, kò ní ṣe kankan fún àwọn ọmọ. Let them be. Kò sí nǹkan tí èèyàn ṣe láyé yìí tí ojú Ọlọ́run ò tó. Gbogbo wa la máa reap gbogbo nǹkan tá a bá sow láyé yìí. So therefore, ẹ má yẹ ká hold àwọn ọmọ wa pé kó má rí both parents because they are divorced. Even a lè má wà married to them, maybe a kàn bímọ fúnra wa tí ọ̀rọ̀ wo ò dẹ̀ yẹra wa mọ́. Ẹ yẹ káwọn ọmọ yẹn, ẹ yẹ kó rí àwọn parents wọn, the other parents, because wọ́n ní egungun ó lé egungun leléyìí o, wọ́n dẹ̀ ní kò sọ́lẹ̀ ó lẹ́ran díẹ̀díẹ̀ ṣì wà ń bẹ̀. No, when you call it quits with somebody, call it quits. You don't need to be jealous pé ó wà ní another relationship, because tí èèyàn bá ṣì ń jealous, that means pé ó ṣì ń wo nǹkan tó ń ṣe ni, or you are not happy with yourself. But when you decided to leave somebody and divorce them, let them go. Bọ́lá ń ṣe kọ́ nìyẹn. But ẹ má yẹ ká hold àwọn ọmọ wa hostage pé wọn ò lè rí bàbá wọn àbí wọn ò lè rí ìyá wọn, especially àwọn ọmọkùnrin. Wọ́n need bàbá wọn ní life wọn. Àwọn obìnrin náà, wọ́n ní àwọn obìnrin ní life wọn, because a lè bímọ ká jẹ́ kó jẹ́ ọmọkùnrin, bí bàbá wọn ṣe máa train ó yàtọ̀ sí bá ṣe máa train wọn. Nǹkan tí bàbá wọn máa sọ fún ó yàtọ̀ sí nǹkan tí a máa sọ fún wọn, because a kì í ṣọkùnrin. So therefore, kò yẹ kí obìnrin, especially àwọn obìnrin, kò yẹ ká máa sọ pé torí ọkùnrin ò fẹ́ wá ń sìn, àwọn ọmọ wọn kò lè rí wọn. No, it's very wrong. Ẹ yẹ kó rí àwọn ọmọ wọn. The only time tí wọ́n fi lè rí àwọn ọmọ wọn ni pé tí court bá decide pé maybe they are sexually abusive, emotionally abusive, Psychologically abusive to these kids, court lè decide pé káwọn ọmọ yẹn má rí wọn. And a lot of times, visitation rights wà tó yẹ pé some people will even be present táwọn parents wọn bá ń rí àwọn ọmọ yẹn. So let's go to the court of law, and court tá bá lè decide fúnra wa pé time báyìí ní káwọn ọmọ wa rí àwọn the other parents, court will decide for us. But especially ní Nàìjíríà tó yẹ pé a kì í lo court system that much, and people are using it now, but in the olden days a kì í lò. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa kó rí bàbá wọn. Ẹ jẹ́ kí àwọn ọmọ wa kó rí ìyá wọn. Even we are not together, ẹ jẹ́ kó rí wọn. It's for their own good. The only thing ni pé tí a bá mọ̀ pé àwọn ọmọ yẹn dé, wọ́n sọ pé àgbà tí a lọ kí daddy o, daddy ò fún wa lóúnjẹ, daddy ò sí nílé, wọ́n dẹ̀ sì kéré. But ọmọ tó bá ti dàgbà, daddy lè kúrò nílé kó fi wọ́n sílẹ̀ nílé. The only thing ni pé kóúnjẹ wà nílé, kí security wà pẹ̀lú wọn, kí daddy má dẹ̀ jẹ́ tó máa mutí àmupara, tó yẹ pé títì lọ́ máa ti lọ́ máa gbé daddy wálé, or daddy tó yẹ pé gbogbo owó tó jẹ́ pé tó bá fi ṣiṣẹ́, tẹ́tẹ́ ló máa fi ta, or daddy tó jẹ́ pé gbogbo owó tó bá rí, àlè ló máa kó fún, kò ní tọ́jú àwọn ọmọ. Likewise, ó ń ṣẹlẹ̀ sóbìnrin náà. But personally to me, it's very wrong ká sọ pé torí pé a ò fẹ́ èèyàn mọ́, káwọn ọmọ wọn má rí wọn. It's very wrong. Ẹ jẹ́ káwọn ọmọ wọn rí wọn. And táwọn ọmọ yẹn bá ti dàgbà, a lè force wọn. They will decide on by themselves when to see and when not to see. But tó bá sì kéré, tó sì wà ní abẹ́ wa, tó yẹ pé ẹ̀rù ń bà wọ́n, tó lè sọ fún wa no or yes, ẹ má yẹ ká enforce nǹkan burúkú lé wọn lórí pé torí pé a ò fẹ́ bàbá wọn mọ́, wọn ò lè rí bàbá wọn. No, àwa ni wọn ò fẹ́ mọ́ o. Àwa lọ divorce, but wọn ò divorce àwọn ọmọ wọn. Tó bá dẹ̀ divorce àwọn ọmọ wọn, it's left for them. But ẹ má jẹ́ ká sọ pé àwọn ọmọ wọn ò lè rí wọn. Kò dáa, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. So ọ̀rọ̀ mi ò pọ̀ ju bẹ́ẹ̀ yẹn lọ. Nǹkan tí mo kàn fẹ́ sọ lónìí ni kí Ọlọ́run máa fìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa, àní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Peace out, ire o.